Ẹ̀lú ẹ̀yin tèmi, mo kí yín o níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi. Ta ló gbé ọmọ kékeré wá sí Libya? Ẹ̀yin people, ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ọmọ yìí kéré, ó kéré gidi gan ni. Náà wọ́n ní pé wọ́n rí ọmọ yìí ní tansin. Mi ò mọ̀ bóyá wọ́n gbé bí Àràbù ló gbọ́ ọmọ yìí síta, mi ò mọ̀. Ta ló gbé ẹnu ọmọ kékeré wá sí ìlú yìí?
Ẹ kú déédéé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣeré ṣe dáadáa ni mo bá yín. Lóòótọ́ ni mo ṣe ọ̀rọ̀ Libya tí mo dẹ̀ sọ pé mi ò ṣe mọ́ ọ̀rọ̀ ìlú Àràbù. Tá bá dẹ̀ ṣe ráwọn tó ń ṣe, honestly, wọ́n waste time ara wọn ni, nítorí pé mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń lọ síbẹ̀, ẹranko ni wọ́n. Kò síbẹ̀ ṣe lè ṣe ẹbòló wọn kó má rùn gbẹ. Gbogbo ìgbà tá à ń pariwo yẹn náà, àwọn people yìí tún ṣì ń padà lọ. Ìjọba kọ́ ló force wọn lọ, àwọn fúnrara wọn ló fúnrara wọn mú owó tó ń lọ. Wọ́n bá fẹ́ kú kán kú, wọ́n bá máa kú sọ̀wọ́n ẹjọ́ kú sọ̀wọ́n, wọ́n bá fẹ́ kú sọ́nà kan, wọ́n bá gé wọn lápá tó fá wọn lójú tó fi wọ́n rúbọ, wọ́n deserve it, because ìjọba ò lè ṣe ju bí wọ́n ṣe ń ṣe lọ. Bí wọ́n ṣe ń kó wọn wá, bẹ́ẹ̀ náà ló ń padà lọ. So gbogbo tó ṣe wá ń ṣe emotional blackmail, gbogbo tó ń ṣe lórí internet yẹn, rubbish ni, because bẹ́ẹ̀ bá fún wọn lẹ̀, tó bá ti rí pé owó yẹn ò tó wọn náà máa ń sunkún wá. Bẹ́ẹ̀ wọ́n máa ń mọ̀ iṣẹ́ táwọn ń lọ ṣe. Wọ́n máa ń mọ̀ pé gbogbo bá ṣe ń pariwo 30 create awareness, wọ́n máa ń mọ̀ pé kò yẹ káwọn lọ. Fúnra wọn náà tún máa ń mú owó. Ní gbogbo ìgbà tí mò ń pariwo yẹn, wọ́n sì ń lọ. So kò sí nǹkan tí anybody lè ṣe sí, wọ́n ń lọ ní regular basis ni. Now, having said that, ẹjọ́ ṣó ti wá bad tó yẹn nínú Naija débi wípé à ń send irú ọmọ kékeré báyìí lọ sí ìlú Àràbù lọ ṣe kíni? Ṣó ti wá bad bẹ́ẹ̀? Ẹ ṣí àṣọ yìí, kán lè trace ẹni tó, kán lè trace ọmọ yìí, kán lè trace àwọn parent ẹ̀. Ó yẹ kán kú sẹ́wọ̀n ni. Àyìn tẹ́ ẹ bí irú ọmọ yìí, kẹtẹ kúkú wá péra yín, kẹtara yín sóko ẹrú, ṣé kò wá better ọmọ yìí tẹ́ ẹ tà sóko ẹrú? Honestly, ẹ̀yin tẹ́ ẹ ń lọ síbẹ̀, ó wù yín ni. Kò sí ẹ mọ nǹkan tẹ́ ọ̀pọ̀lọpọ̀ yín máa ń mọ ìwà iṣẹ́ tẹ́ ń lọ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ yìí pé kò ń ṣe ìlú ìyá yín, kò ń ṣe ìlú bàbá yín. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ ń rìn, lẹ́ ń gba ojú ọ̀nà lọ bá ṣe ń pariwo tó. Ìjọba kọ́ ni problem yín, ẹ̀yin ni problem ara yín. Ẹ̀yin ló wù yín kẹ́ lọ fi ẹ̀mí ara yín ṣètùtù. Bọ̀ tó bá wá wù ẹ̀yin àgbàlagbà, tó wù ẹ̀yin òbí, ṣó wá da kẹ́ tún mú irú ọmọdé yìí, kẹ́ send irú ọmọ kékeré báyìí lọ sí ìlú Àràbù lọ ṣe kí ni? Ẹ wo bọ́mọ yẹn ṣe ń gbọ̀n, àmọ́ bóyá ó ti ní disease. Ẹ kò dẹ́ ń ṣe dandan lèèyàn fi ń bímọ. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀dẹ̀ rówó tọ́jú ọmọ yìí lẹ máa ní wẹ́rẹ́ lọmọdé ń bímọ ẹ̀. Ẹ̀yin lẹ máa ń ṣe ọmọ wẹ́rẹ́ òṣì bẹ́ẹ̀rẹ́. Mo sọ fún yín pé bọ́mọ ṣe da tó, ó tún lè bá ayé èèyàn jẹ́ tí yóò bá plan ẹ̀. Bọ́mọ ṣe da, bó ṣe dùn tó, tó bá plan ẹ̀, ó lè bá ayé èèyàn jẹ́. Bọ́mọ ṣe dùn tó, tí wo ò bá break that circle, kò dúró déédéé kó tó bímọ, kó wá lọ bí ọmọ sínú ìyà tó wà, ó máa di vicious circle of poverty, of rubbish ni. Nítorí ẹ̀ ló ṣe dàbẹ́ ni pé you have to plan sílẹ̀ kó tó bímọ. Nígbà irú ọmọ yìí sìn, ẹ wo bọ́mọ yìí máa kú, bó máa yìí ń sìn, ó dọwọ́ Ọlọ́run. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣèjọba ni problem yìí? Ṣó ti sọ bàjẹ́ débi pé irú ọmọ yìí lẹ máa, irú ọmọ kékeré yìí lẹ máa send lọ sí ìlú Àràbù láti lọ ṣiṣẹ́? Èyí tẹ́ fi send ọmọ yìí, ẹ ṣe send ara yín. A mọ̀ pé yín ti, ọ̀pọ̀lọpọ̀ yín ti gba kámú kú, ọ̀pọ̀lọpọ̀ yín ojú kòkòrò. Owó míì tí ẹ fi ń ṣe ìrìnà lọ sí Libya, ó tó yín láti start nǹkan níbi tẹ́ wà. Ṣùgbọ́n because you don't want to start small, because wọ́n ti parọ́ fún yín, tẹ́ bá wá dọ̀, ẹ wá rí i pé inú wo kìnìún lẹ wà, kò sí tó kànyàn. Gbogbo yín lẹ mọ̀, ẹ mọ̀ọ́mọ̀ ń lọ ni. Kò yẹ k'anybody bá yín dá sí mọ́ lórí internet, torí pé bọ́n ṣe ń gbé yín wá làwọn kan ń wọlé. So kò ìjọba kọ́ ni problem yín. Ìlú ò dá lóòótọ́, àmọ́ bọ̀ kò síbi tí ìṣe ò sí. Kò dẹ̀ sí kọ́ máa ta kí Nàìjíríà di Samaria tí wọ́n ti tó ti sọ ọ̀wọ̀n dọ̀pọ̀. Kò ṣe gbogbo èèyàn ló máa yó. Kán ta rice, àpò rice ní ₦1, ẹni tí ò ní rówó rà ò ní rówó rà. Tí gbogbo èèyàn nílùú tó bá jẹ, tó bá yó, economy go ò ní da. But mo appreciate pé àwọn èèyàn ń go through a lot, but kò tí ì bàjẹ́ débi pé ká máa mú irú àwọn ọmọ kéékèèké báyìí, ká máa send wọn lọ sí Libya, ká máa send wọn lọ sí ìlú Àràbù. Ẹ̀yin òbí, ẹ lọ tú ṣòkòtò yìí. Kò ṣe dandan ní ọmọ bíbí o. Kó kúkú wá mú ọmọ yìí kó lọ fi sí SOS nísọlọ, ó better ju pé kó lọ jù sẹ́nu gate kan bẹ́ẹ̀ mú kan look after ẹ̀. Ó better ju pé kó lọ fi sọ̀kò sí Libya. Irú ọmọ kékeré báyìí, ẹ mú lọ sí ìlú Àràbù lọ ṣiṣẹ́.
Níbi tó bá yín débẹ̀, ó lè jọmọ ọlọ́mọ kan tó lọ mú ní Kotonu ni o, ó lè jọmọ tiẹ̀, ó lè jọmọ àbúrò, ó lè jọmọ ẹ̀gbọ́n, ẹ fi wọ́n sọ̀kò. Ó yẹ ẹ jọ ẹ ṣí àṣọ yìí káwọn ìjọba lè rí àrà táwọn Nigerian mothers or Nigerian parents ń dá. Ìjọba kọ́ ni problem yín. Mò ń sọ fún yín pé ìlú yẹn, kí Jésù wá tó, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ àti ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù. Ìlú tẹ́ pé wọ́n ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ tí wọn ò dẹ̀ kí ń get to the bottom of it. Báwo àwọn ẹ̀jẹ̀ tó ń kégo ò lè jẹ́ kí ìlú yẹn rí rọrùn? Wàláì, ẹ̀jẹ̀ tó ń ké tantan kò lè jẹ́ kí ìlú yẹn rí rọrùn. Ìlú tí ẹ̀jẹ̀ bá ti pọ̀ tí ò dẹ̀ sí justice, kí Ọlọ́run wá ṣe àkóso ìlú yẹn, àwọn ẹ̀jẹ̀ yẹn á máa béèrè ẹ̀san. Ẹ lọ yíwà padà. Tẹ́ ẹ bá ṣọ́ra, tí irú ẹ̀jẹ̀ ọmọ yìí bá kún, kẹ́ mọ̀ tó bá tún kún yìí tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run ló mọjọ́ tẹ́ máa bọ́. Ìjọba kọ́ ni problem yìí o. Ẹ̀jẹ̀ ti pọ̀ jù ní orílẹ̀-èdè yẹn. Àwọn ẹ̀jẹ̀ aláìṣẹ̀ dẹ̀ ń sunkún. Àwọn ẹ̀jẹ̀ náà wà ń bí, kò síbi tẹ́jẹ̀ ò sí, but wọ́n ń gba justice. Àwọn ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí ò rí justice gbà kò lè jẹ́ kí rọrùn wà ní ìlúkìlú tó bá ti ń ṣẹlẹ̀. Honestly, ẹ̀jẹ̀ ti pọ̀ jù, ìkà ti pọ̀ jù, ìbàjẹ́ ti pọ̀ jù. Ẹ worú ọmọ ilé yìí, ẹ ní bẹ̀rù Ọlọ́run, kò sí bẹ̀rù Ọlọ́run. Ẹ nítorí ẹ lè ṣe ń béèrè tẹ́ ò rí gbà, nítorí pé ẹ ti fi ẹ̀jẹ̀ pinlẹ̀ ìbéèrè yín. Tẹ́lẹ́ṣẹ̀ bá dẹ̀ ń jìyà, olódodo náà máa pinnu ẹ̀. Àwọn ẹ̀jẹ̀ tó ti wà ńlẹ̀ ń bèbè fún ẹ̀san. Tí ò bá tó ò bá cleanse ibẹ̀, kó pa gbogbo everybody, kó lọ tú kí ìjà, kí ìlú yẹn kó tún wá bẹ̀rẹ̀ ní ọ̀tun, káwọn ọmọ kéékèèké wá dàgbà. Ọlọ́run jẹ́ kán bọ́. Ẹ mú irú ọmọ eléyìí, ẹ mú lọ sí Libya kó lọ ṣe kíni? Ẹ ní bẹ̀rù Ọlọ́run. Ẹ lọ yíwà padà, ẹ̀yin òbí. Ẹ lọ tún wá. Ẹ kò ń ṣe dandan ní kẹ́ ẹ bímọ. Tẹ́ ẹ bá ti lè tọ́jú ọmọ, ẹ má bímọ. Ẹ káàárọ̀.